Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, ó mà ti tú àṣírí lórí bí ó ṣe gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀. Ó sì ti sọ̀rọ̀ lórí bí ipò Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́kẹrìndínláàádọ́ta bó ṣe já mọ́ lọ́wọ́ láàrin ogunlọ́gọ̀ àwọn ọmọọba tí wọ́n jọ jà sí ipò ọ̀hún, tó sì jẹ́ kó di mímọ̀ pé òun fi ayé òun búra, òun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé àwọn ò tiẹ̀ ríra tàbí sọ̀rọ̀ rí kó tó di pé gómìnà ó yan òun gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ rántí pé inú oṣù kínní ọdún tá a wà yìí, ìyún ọjọ́ 10 oṣù kínní ọdún tá a wà yìí, the 10th of January 2025, ìní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ló kéde ọmọọba Abímbọ́lá Akeem Owóadé nígbà náà tó ń fi orílẹ̀-èdè Canada tó fi ṣe ibùgbé, ń ló kéde ẹ̀ pé òun ni Aláàfin Ọ̀yọ́ tuntun tí yóò rọ́pò Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámìdí Adéyẹmí Adéyẹmí kẹta, ikú bàbá yèyé, tó wàjà nínú oṣù kẹrin ọdún 2022, tó sì jẹ́ pé níṣe ni àwọn kan náà ti ń gbé ìròyìn kiri pé Ọba Akeem Abímbọ́lá Owóadé òun kọ́ ni Ifá tí wọ́n fi ń yan ọba ní ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá mú tani gómìnà Ṣèyí Mákindé ń ló lọ ọwọ́ agbára nítorí pé ó mọ bàbá náà, tó sì jẹ́ pé látìgbà tó ti kéde gómìnà náà, tó ti kéde ọba náà gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́, ọjọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyẹn ọjọ́ 5 oṣù kẹrin ọdún tá a wà yìí, the 5th of April 2025, ìní wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ìwúyè níbi tí àwọn ọba ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá àti Nàìjíríà pẹ̀lú àwọn èèyàn pàtàkì pàtàkì káàkiri ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà tó ti péjú pésẹ̀ sí ìlú Ọ̀yọ́ Aláàfin láti bá kábíyèsí tuntun ṣe àjọyọ̀. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ lórí awuyewuye táwọn kan ń gbé kiri wípé ẹsẹ̀ àti ọwọ́ agbára ni wọ́n lò kóun tó lè di Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé ní kò sóòótọ́ nínú ẹ̀ o. Nínú ṣọ́ọ̀ṣì St Michael Anglican Church tó wà ní Ẹ̀ṣíẹ̀lẹ̀ ní ìlú Ọ̀yọ́ ìní kábíyèsí ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú tí ṣe ọjọ́ Monday, ọjọ́ Sunday, ọjọ́ kejì tí ayẹyẹ ìwúyè wáyé, ìyún ọjọ́ 6 oṣù kẹrin ọdún yìí, the 6th of April 2025, lásìkò tí kábíyèsí àtàwọn ẹbí ẹ̀ tó lọ ṣe ìsìn ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì St Michael Anglican Church yìí, ẹni kábíyèsí sọ̀rọ̀ wípé pẹ̀lú awuyewuye tó ń gbé kiri, ó lóun fàyè òun búra, òun ò tiẹ̀ rí gómìnà rí tàbí káwọn jọ sọ̀rọ̀ rí. Oníjẹ́jẹ́ òun lòun wà ní orílẹ̀-èdè Canada tóun bá bí ó ṣe dá kiri, tóun kàn rí ìkéde lójijì pé òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ó tún búra pé òun kò mọ Sẹ́nitọ̀ Monsurat Sunmonu tó jẹ́ gbajúgbajà olóṣèlú ní ìlú Ìbàdàn tí ó súnmọ́ Mákindé, ó lóun ò mọ̀ rí nítorí pé àwọn kan tó ń gbé ìròyìn kiri pé obìnrin náà ló fà á lé Mákindé lọ́wọ́ láti jẹ́ kó di Aláàfin, tó sì ní àti Sẹ́nitọ̀ Monsurat Sùnmọ́nù Monsurat àti gómìnà Ṣèyí Mákindé kò sẹ́ni tóun rírí tàbí bá sọ̀rọ̀ rí kó tó di pé wọ́n kéde òun gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun.